Lówùúrọ̀ yìí, bí a ti sọ fún wa, à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ lórí àgbélébù Jésù Kristi tó ló ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀, ló jẹ́ ká máa tẹnumọ́ àgbélébù Jésù títí yóò fi yé wa, títí a ó fi gba gbogbo ìbùkún tó wà nínú àgbélébù Kristi la ṣe ń ṣe àtẹnumọ́ yìí. A bẹ̀rẹ̀ lánàá pé ọ̀rọ̀ méje tí Jésù sọ lórí igi àgbélébù, ọ̀rọ̀ méje tí Jésù sọ lórí igi àgbélébù lánàá àgbéyẹ̀wò. Bàbá, dáríjì wọ́n torí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Bàbá, dáríjì wọ́n torí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. A dẹ̀ sọ fún wa lánàá pé nítòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ni kò mọ ohun tí wọ́n ń ṣe, ẹlẹ́ṣẹ̀ kò mọ ohun tí wọ́n ń ṣe. Nítorí náà Jésù gbàdúrà fún àwọn tó kàn mọ́gi àgbélébùú. Kì í wá ṣe bẹ́ẹ̀ nìkan, àdúrà tí Jésù gbà fún gbogbo ẹlẹ́ṣẹ̀ tó wà lágbàáyé ni. Jésù gbàdúrà fún gbogbo ẹlẹ́ṣẹ̀ tó wà láyé títí di ìgbà ìgbàsókè. Gbogbo ẹlẹ́ṣẹ̀ tó wà láyé láti ìgbà tí Jésù ti kú lórí igi àgbélébùú, gbogbo ẹlẹ́ṣẹ̀ yẹn ni Jésù ti gbàdúrà fún. Àwa sọ fún wa wípé ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ pàápàá olórí jorí ènìyàn, òun pẹ̀lú láti gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ kí Ọlọ́run kó lè dáríjì, kí Ọlọ́run kó lè dá láre, kí Ọlọ́run kó lè ṣàánú fún un. Torí pé nítòótọ́ ni Jésù ti gbàdúrà, ṣùgbọ́n àwa pẹ̀lú láti fi àdúrà wa kún àdúrà Jésù. Torí ìrúbọ tó ṣe ní Kálfárì fún wa, ẹ̀jẹ̀ rẹ̀ ń pariwo pé bàbá dáríjì wọ́n. Ó yàtọ̀ fún ẹ̀jẹ̀ Ábélì tó ń pariwo fún ẹ̀san lórí Kéènì, ṣùgbọ́n ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ ní Kálfárì ó ń pariwo pé bàbá dáríjì wọ́n, bàbá ṣàánú fún wọn. Ìwọ pẹ̀lú tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó mọ́ra ẹlẹ́lẹ́ṣẹ̀, o ní láti gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀ pé kí bàbá kó dáríjì ọ́. Nígbà tó bá sọ bẹ́ẹ̀, Ọlọ́run á sì dáríjì, á sì dá ẹni dè. Lónìí à ń tẹ̀síwájú nípa ọ̀rọ̀ méje tí Jésù lórí igi àgbélébùú. A sọ fún yín pé gbogbo ọ̀rọ̀ tí Jésù sọ ló ní ìtumọ̀ àti pé ó mú ìwé mímọ́ ṣẹ ni. Lónìí à ń gbé yẹ̀wò nínú Matthew orí 37, Matthew 27. A fẹ́ wo ẹsẹ̀ 46, Matthew 27 verse 46. Wọ́n níwọ̀n wákàtí kẹsàn-án ọjọ́ ni Jésù kígbe lé òun rárá wípé Eli, Eli, lama sabakitani. Èyí ni pé Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀. Nígbà tí ẹlòmíràn bá ka ẹsẹ̀ yìí, ó lè má ní ìtumọ̀ sí i, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ Ọlọ́run ló jẹ́ òtítọ́. Ọ̀rọ̀ tí Jésù sọ yìí ó ní ìtumọ̀ ní ìjọba Ọlọ́run, ó ní ìtumọ̀ ní ìjọba Sátánì, ó ní ìtumọ̀ nínú ayé wa pẹ̀lú. Kí ló dé tí Jésù fi sọ ọ̀rọ̀ yìí? Èyí jẹ́ àmúṣe ìwé mímọ́ nínú ìwé orin Dáfídì orí 22, orin Dáfídì orí 22. Jésù wá láti mú gbogbo ìwé mímọ́ ṣẹ ni. Ìyẹn ló fà á tó fi rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí Jésù sọ yìí kì í kàn sí ọ̀rọ̀ lásán, ó jẹ́ ọ̀rọ̀ tó wà látinú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé orin Dáfídì orí 22 ẹsẹ̀ 1. Mo fẹ́ ka àwọn ẹsẹ̀ díẹ̀ kó lè rí i pé ìmúṣẹ ìwé mímọ́ ni. Nínú ìwé orin Dáfídì orí 22 ẹsẹ̀ 1, Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀, tí ìwọ sì jìnnà sí mi, sí ìgbàlà mi àti sí ohun igbe mi. Ó rí i pé ohun tó jáde lẹ́nu Jésù Kristi ó jẹ́ àsọtẹ́lẹ̀ látinú ìwé mímọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tí wòlíì Dáfídì tó ti sọ ọ̀rọ̀ yìí. Ohun kan náà ni Jésù sọ lórí igi àgbélébùú. Gbogbo tó ṣẹlẹ̀ sí Jésù lórí igi àgbélébùú ó wà lórí ẹsẹ̀ yìí. Tó bá wo ẹsẹ̀ ìkeje, tó bá wo ẹsẹ̀ ìkeje, ní ẹsẹ̀ ìkeje, gbogbo àwọn tí ó rí mi, wọ́n fi mí rẹ́rìn ẹlẹ́yà, wọ́n yọ sùjètè sí mi.
Wọ́n sì mì orí wọn pé, jẹ́ kí ó gbẹ́kẹ̀lé Olúwa, òun ó gbà á, jẹ́ kí ó gbà á là, nítorí inú rẹ̀ dùn sí i. Tí o bá wo gbogbo ohun tí wọ́n sọ ń bẹ̀ yẹn, ohun tó ṣẹlẹ̀ sí Jésù lórí igi àgbélébùú nìyẹn. Tí o bá wo Matthew tí a kà yẹn, ẹsẹ̀ 39, ohun kan náà ló ṣẹlẹ̀ níbẹ̀. Àwọn tí ń kọjá lọ sì fi ṣe ẹlẹ́yà, wọ́n sì mì orí wọn wípé, ìwọ tí ó wó tẹ́ḿpìlì tí o sì fẹ́ kọ́ ní ọjọ́ mẹ́ta, gba ara rẹ là, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, sọ̀kalẹ̀ láti orí igi àgbélébùú wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lé àwọn olórí àlùfáà pẹ̀lú àwọn akọ̀wé àti àwọn àgbààgbà ń fi ṣe ẹlẹ́yà wípé, ó gba àwọn ẹlòmíràn là, ó tú àwọn ẹlòmíràn sílẹ̀, ó dá wọn nídè, ó jí òkú dìde, ó lajú afọ́jú, ara rẹ̀ ní kò lè gbàlà. Ọba Ísírẹ́lì sáni, jẹ́ kí ó sọ̀kalẹ̀ látòrí igi àgbélébùú wá nísinsìnyí, àwa ó sì gbà á gbọ́. Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, jẹ́ kí ó gbà á là nísinsìnyí bí ó bá fẹ́ràn rẹ̀. Ó sà wípé ọmọ Ọlọ́run lé èmi. Gbogbo yẹ̀yẹ́, gbogbo ẹ̀gàn tí Jésù là kọjá, ó ti wà nínú Bíbélì, ó ti wà nínú àkọsílẹ̀ pé wọ́n ó fi ṣe ẹlẹ́yà, wọ́n ó fi ṣẹ̀sín, wọ́n ó kàn má àgbélébùú, yóò jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà ó túmọ̀ sí pé ohun gbogbo tí Jésù ṣe, ó ṣe gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ti sọ nípa rẹ̀. Ìmúṣẹ àsọtẹ́lẹ̀ ni, ìmúṣẹ àsọtẹ́lẹ̀ òní Jésù wá ṣe fún wa. Lákòókò yìí, nígbà tí Jésù sọ̀rọ̀ jáde yẹn pé, Bàbá, kí ló dé tó kọ̀ mí sílẹ̀? Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí wọ́n fi kọ̀ mí sílẹ̀? Ohun tó ṣẹlẹ̀ lákòókò yẹn ni pé Bàbá kó gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé, wọn kò lé Jésù lórí. Gbogbo ẹ̀ṣẹ̀ àwọn tó wà lákòókò yẹn àti ẹ̀ṣẹ̀ àwa tí a wà nísinsìnyí títí dìgbà tí ìgbàsókè yóò fi ṣẹlẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ ọmọ tá ò bí, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti kọjá lọ, ó lọ bí ẹgbẹ̀rún ọdún 2 báyìí. Gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé àwa kò lé Jésù lórí. Bí bàbá ṣe kó gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé lé Jésù lórí, bàbá gbé ojú rẹ̀ kúrò lára Jésù Kristi, nítorí pé ojú Ọlọ́run mọ́ ju ohun tó fi ń wo ẹ̀ṣẹ̀ lọ, ojú rẹ̀ kò sì lè wo ìwà ìkà. Nítorí náà àkókò tó kó gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé lérí Jésù Kristi, ó gbé ojú kúrò lára Jésù. Jésù sì mọ̀ yìí pé bàbá ti gbójú kúrò lára àwọn, ló fi pariwo pé, Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tó fi kọ̀ mí sílẹ̀ lákòókò yìí? Bàbá kọ̀ ọmọ rẹ̀ sílẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀ àti ẹ̀ṣẹ̀ mi. Bàbá gbójú rẹ̀ kúrò lára Kristi nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀ àti ẹ̀ṣẹ̀ mi. La fi wá mọ̀ yìí pé ẹlẹ́ṣẹ̀ ò lè dọ́run. Ọlọ́run kò lè wo ẹ̀ṣẹ̀, ojú rẹ̀ mọ́jú tó fi wo ẹ̀ṣẹ̀ lọ. Àwọn áńgẹ́lì tó dẹ́ṣẹ̀, ó lé wọn kúrò lọ́run. Sátánì tó dẹ́ṣẹ̀, ó lé kúrò lọ́run. Àwọn áńgẹ́lì tó ṣubú pẹ̀lú Sátánì, ó lé wọn kúrò lọ́run. Ojú rẹ̀ kò lè wo ẹ̀ṣẹ̀ rárá. Nítorí náà ẹ̀ṣẹ̀ ò lè bá gbé, ẹlẹ́ṣẹ̀ ò lè dọ́dọ̀ rẹ̀. Ó rí i pé bàbá gan gbójú kúrò lára Kristi ní àkókò tó kó gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé lé lórí, toró nídìí tó fi ṣe bẹ́ẹ̀ láti mú ìwé mímọ́ ṣẹ ni. Nítorí náà àwa rí i pé ọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú ẹnikẹ́ni tó bá fẹ́ gba ìgbàlà lọ́dọ̀ Ọlọ́run, ẹnikẹ́ni tó bá rẹra rẹ̀ sílẹ̀, tó bá rẹra rẹ̀ sílẹ̀ wájú Ọlọ́run, Jésù ti kó ẹ̀ṣẹ̀ wa lọ. Bàbá ṣetán láti dáríjì í. Bàbá yóò dáríjì irú ọkàn bẹ́ẹ̀. Ọkàn tó bá ní ìrẹ̀lẹ̀, ọkàn tó bá ní ìrẹ̀lẹ̀, ọkàn tí kò gbéraga, tí kò fi ẹlẹ́dàá rẹ̀ ṣe yẹ̀yẹ́, tí kò folùgbàlà rẹ̀ ṣe yẹ̀yẹ́, tí kò folùgbàlà rẹ̀ ṣe yẹ̀yẹ́, tó bá gba Jésù Kristi gbọ́, yóò rí ìgbàlà, a ó sì dáríjì. Tó bá wo ìfẹ́ Ọlọ́run níbẹ̀ yẹn, ó ní Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi Jésù Kristi ọmọ rẹ̀ fún wa, bí ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Lórí kókó tí à ń sọ̀rọ̀ lórí láàárọ̀ yìí, a ó gbé kókó mẹ́ta yẹ̀wò. Àkọ́kọ́, ìmúṣẹ àsọtẹ́lẹ̀ ọ̀dọ́ àgùntàn náà.
Ìmúṣẹ àsọtẹ́lẹ̀ ọ̀dọ́ àgùntàn náà ó ní kókó àkọ́kọ́ yẹn, torí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ni Jésù Kristi ló fi kó ẹ̀ṣẹ̀ wa lé lórí. Àìsáyà orí 53, Àìsáyà chapter 53, ibẹ̀ láti rí ìmúṣẹ àsọtẹ́lẹ̀ yìí, ìmúṣẹ àsọtẹ́lẹ̀ ọ̀dọ́ àgùntàn náà ní Àìsáyà orí 53, 53. Ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ ìkẹrin. Lóòótọ́ ó ti ru ìbànújẹ́ wa, ó sì ti gbé ìkáàánú wa lọ, ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà, tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a sì pọ́n lójú. Ṣùgbọ́n a sá lé ọgbẹ́ nítorí ìrékọjá wa, a pa á lé ara nítorí àìṣedéédéé wa, ìnà àláfíà wa sì wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ lè a fi mú wa lára dá. Gbogbo wa sì ti ṣìnà kiri kirikiri bí àgùntàn, olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Mo fẹ́ kó ṣàkíyèsí èyí o. 700 ọdún, 700 years, tí Àìsáyà ti sọ àsọtẹ́lẹ̀ yìí ni a tó bí Jésù Kristi. Kó o lè mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́. Àsọtẹ́lẹ̀ yìí ti wà ká tó bí Jésù. 700 ọdún ni Àìsáyà ti sọ àsọtẹ́lẹ̀ yìí. Wá wo ohun tó wà ní ẹsẹ̀ ìparí yẹn. Olúwa sì ti mú àìṣedéédéé wa gbogbo pàdé lára rẹ̀. Olúwa ti kó gbogbo ẹ̀ṣẹ̀ wa lé lórí. Ó ní ọ̀dọ́ àgùntàn náà, ẹni tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. A jẹ ní ìyà, a sì pọ́n lójú, ṣùgbọ́n ó kò ya ẹnu rẹ̀. A mú un wá bí ọ̀dọ́ àgùntàn fún pípa. Jésù ní ọ̀dọ́ àgùntàn náà tí a pa fún ẹ̀ṣẹ̀ aráyé, àti bí àgùntàn tí ó yádi níwájú olùrẹ́run rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. A mú un jáde láti ibi ìhámọ́ àwọn ìdájọ́. Ta ni yóò sọ̀rọ̀ ìran rẹ̀? Nítorí a ti ké e kúrò ní ilẹ̀ alààyè. Nítorí ìrékọjá àwọn èèyàn mi, nítorí ẹ̀ṣẹ̀ àwọn èèyàn mi, nítorí ẹ̀ṣẹ̀ àìṣedéédéé wa ni a ṣe lù ú. Wòlíì Àìsáyà ti rí èyí ní 700 ọdún méje, 700 years, kó tó di pé Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, kó tó di pé àti ẹ̀bí Jésù rárá. Ó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Jésù wá mú èyí ṣẹ fún wa. Tó bá sùn wo ìwé Léfítíkù orí 16 ẹsẹ̀ 20 sí 22, ìwé Léfítíkù, ohun tí Ọlọ́run ṣe fún gbogbo àgbáyé nìyẹn. Ó ti ṣe èyí fún Ísírẹ́lì, ó ti ṣe èyí fún Ísírẹ́lì nípasẹ̀ olórí àlùfáà. Ìwé Léfítíkù orí 16, ohun tí Jésù wá ṣe fún gbogbo àgbáyé nìyí. Ọlọ́run ti ń ṣe fún Ísírẹ́lì, ọdọọdún ló máa ń ṣe é. Olórí àlùfáà tí í ṣe Árónì á mú ewúrẹ́ méjì, á pa ọ̀kan fi ṣètùtù, á mú ìkejì, á rán lọ sí, á jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lé lórí. Gbogbo ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì, gbogbo ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè Ísírẹ́lì, àti àgbàlagbà wọn, àti ọmọdé, àti àgbà, àti ọ̀dọ́kùnrin, àti ọ̀dọ́bìnrin, olówó wọn, ọ̀mọ̀wé, tálákà àti àgbẹ̀, gbogbo àwọn tó jẹ́ ọmọ Ísírẹ́lì pátá, gbogbo ọmọ Ísírẹ́lì pátá, ẹ̀yà méjèèjìlá. Árónì á jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lérí ewúrẹ́ yẹn, à ń pè ní ewúrẹ́ asálẹ́lì. Nígbà tó bá pa ọ̀kan, á fi ṣètùtù, ìkejì á wá rán lọ sínú aginjù. Ìyẹn ni pé ewúrẹ́ méjèèjì yẹn, èyí tí a pa tá a fi ṣètùtù, ẹ̀jẹ̀ ewúrẹ́ àkọ́kọ́ yẹn ó fi ṣètùtù fún gbogbo orílẹ̀-èdè Ísírẹ́lì. Èyí tó wá rán lọ sínú aginjù yẹn, ó jẹ́ ó ń túmọ̀ sí pé ewúrẹ́ yẹn wà láàyè, ó kàn ràn mọ́nú aginjù ni. Ìyẹn ni pé Jésù kú, ó sì jíǹde. Tí o bá wo ẹsẹ̀ 20 nínú ìwé Léfítíkù orí 16 yẹn, tí o bá wo ẹsẹ̀ 20 rẹ̀, nígbà tí ó bá sì parí àti ṣètùtù sí ibi mímọ́ àti síbi àgọ́ àjọ àti pẹpẹ, kí ó mú ewúrẹ́ alààyè nì wá, kí Árónì kó sì fi ọwọ́ rẹ̀ méjèèjì lé ewúrẹ́ náà alààyè náà lórí, kí ó sì jẹ́wọ́ gbogbo àìṣedéédé àwọn ọmọ Ísírẹ́lì sórí rẹ̀ Àti gbogbo ìrékọjá wọn, àní gbogbo ẹ̀ṣẹ̀ wọn, kí ó sì fi wọ́n lé orí ewúrẹ́ náà, kí ó sì ti ọwọ́ ẹni tí ó yẹ rán lọ sí ijù, kí ewúrẹ́ náà kí ó sì rú gbogbo àìṣedéédéé wọn lọ lórí sí ilẹ̀ tí a kò lè tẹ̀dó sí, kí ó sì jọ̀wọ́ ewúrẹ́ náà lọ́wọ́ lọ sínú ijù. Ohun tí Jésù wá ṣe fún wa nìyí. Ọlọ́run ti ń ṣèyí fún Ísírẹ́lì lọ́dọọdún. Ọdọọdún lolórí àlùfáà máa ń ṣèyí fún Ísírẹ́lì. Nítorí náà, bó bá wá ṣàkíyèsí, wàá rí i pé ewúrẹ́ tí a pa yẹn, ìyẹn jẹ́ ètùtù, wọ́n fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ètùtù. Èyí tí a rán lọ sí gbangba oko, ó jẹ́ pé Jésù kú ó sì yè. Ìtumọ̀ rẹ̀ nìyẹn. Tí Jésù ò bá sí láàyè ni, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ìbá di asán, àbá sì wà nínú ẹ̀ṣẹ̀ wa síbẹ̀. Ṣùgbọ́n torí pé ó kú ó sì wà láàyè síbẹ̀, ó mú kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wà láàyè. Ẹni tó bá wà láàyè lẹ̀jẹ̀ rẹ̀ máa wà láàyè. Ẹni tó bá ti kú, ẹ̀jẹ̀ rẹ̀ máa ń kú ni, ẹ̀jẹ̀ rẹ̀ ó sùn. Ṣùgbọ́n torí pé Jésù kú ó sì jíǹde, ó wà láàyè síbẹ̀. Nítorí náà, bí ẹ̀jẹ̀ ewúrẹ́ tí a pa tó bá ṣètùtù fún orílẹ̀-èdè kan ṣoṣo, ewúrẹ́ kan ṣoṣo tó ṣètùtù fún orílẹ̀-èdè, gbogbo orílẹ̀-èdè, gbogbo ẹ̀yà, gbogbo ọkùnrin àti obìnrin, tí ewúrẹ́ kan ṣoṣo tí Árónì jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè lé lórí, tó sì kó gbogbo ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè yẹn lọ, mélòó mélòó ni ẹ̀jẹ̀ Jésù Kristi yóò ṣètù fún gbogbo àgbáyé? Mélòó mélòó ni Jésù Kristi tó wá kó ẹ̀ṣẹ̀ aráyé lọ? Gbọ́n tí Jòhánù sọ nípa Jésù, ó ní wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ìwé mọ́ ló múṣẹ. Jésù wá mú ìwé mọ́ṣẹ fún wa ni. Nítorí náà, ọ̀rọ̀ tí Jésù sọ yẹn, mo sọ pé ó ní ìtumọ̀ tó jinlẹ̀. Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí wọ́n fi kọ̀ mí sílẹ̀? Torí pé lákòókò tí bàbá kọ Jésù sílẹ̀ yẹn, gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé, torí Jésù ló lórí àlùfáà wa, gbogbo ẹ̀ṣẹ̀ aráyé àkọlé Jésù lórí, ló jẹ́ kí bàbá kó gbójú kúrò lára rẹ̀. Mo ń sọ fún ẹ lónìí pé mo ṣe ìwé mímọ́ nìyẹn. Jésù ti mú ìwé mímọ́ ṣẹ o, ṣùgbọ́n bó o lè ṣe fẹ́ ṣe àmúlò ọ̀dọ́ àgùntàn Ọlọ́run yìí, ìyẹn ló kàn wá o, ìyẹn ló kàn ẹ́ o. Ó ti ṣe é ná, kì í ṣe pé yóò ṣẹ̀ ṣe é. Lóòótọ́ ó ti gbé ìkáàánú wa lọ. Lóòótọ́ a ti kó ẹ̀ṣẹ̀ wa lé lórí. Lóòótọ́ a ti fi ṣèrúbọ fún wa. Lóòótọ́ ó ti kú ní Calvary. Lóòótọ́ ó ti jìyà. Lóòótọ́ wọ́n ti fi ṣẹ̀sín. Lóòótọ́ a ti fi ṣẹ̀sín, a ti kàn máa jẹ àgbélébùú. Tó o bá wo ìwé oní Sáàmù yìí, ó sọ nípa bí a ṣe kàn léṣo lọ́wọ́, bí a ṣe kàn léṣo lẹ́sẹ̀. Ìmúṣẹ ìwé mímọ́ nìyí. Jésù wá mú ìwé mọ́ṣẹ ni ní ìwé Sáàmù orí 22 yẹn, ní ìwé Sáàmù orí 22 ẹsẹ̀ 30 àti 31, a wá sọ fún wa wípé a ó sọ̀rọ̀ rẹ̀ fáwọn ìran kan tó ń bọ̀. Èyí là ń ṣe lákòókò yìí, èyí là ń wàásù lákòókò yìí. Ohun tó kàn wá nìyí pé ni Jésù fi pàṣẹ fún wa pé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ sọ tí mo ṣe fáwọn ènìyàn. Tó bá wo ẹsẹ̀ 30 àti 31, ìran kan yóò máa sìn ín, á sì máa kà á ní ìran kan fún Olúwa. Wọ́n ó wá, wọ́n sì máa sọ̀rọ̀ òdodo rẹ̀ fún àwọn ènìyàn kan tí a ó bí pé òní ó ṣe èyí, pé ó ti ṣèrúbọ fún ẹ̀ṣẹ̀ wa. Yẹn ní ipa ìkejì, ṣíṣe àmúlò ìrúbọ ọ̀dọ́ àgùntàn náà. Ṣíṣe àmúlò ìrúbọ ọ̀dọ́ àgùntàn náà. Àkọ́kọ́, àwọn tó ti mọ̀ nípa rẹ̀ gbọ́dọ̀ sọ fún ẹlòmíràn. A gbọ́dọ̀ lọ sọ fún àwọn ènìyàn pé ní tòótọ́ Jésù ti kú ó sì ti jíǹde, kí wọ́n lè gba àgbàlà, kí wọ́n lè gba ìdáríjì ẹ̀ṣẹ̀, kí wọ́n lè gba ìmúkúrò ẹ̀ṣẹ̀. Jésù wípé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ wàásù rere fún gbogbo ẹ̀dá. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́, tó bá sì gbàgbọ́, yóò là, kò ní jẹ̀bi.
Ìyẹn ni pé ó dá wa lójú. Jésù ti ṣe ìrúbọ yẹn. Bàbá ti kó gbogbo ẹ̀ṣẹ̀ wa lé lórí. Bàbá ti kó gbogbo àìsàn wa lé lórí. Nítorí náà, gbàgbọ́ lónìí, gba ìrere yìí gbọ́. Bó o ṣe lè ṣe àmúlò ìrúbọ ọ̀dọ́ àgùntàn náà nìyẹn. Jẹ́ ká wá wo ojúṣe rẹ. Ìwé Òwe orí 28. Ìwé Òwe orí 28, 28 verse 13. Proverbs 28:13. Ojúṣe rẹ bó bá fẹ́ ṣe àmúlò iṣẹ́ tí Jésù ti parí fún wa lórí igi àgbélébùú, ikú Jésù lórí igi àgbélébùú, bó bá fẹ́ ṣe àmúlò rẹ̀ tó o fẹ́ kó ṣiṣẹ́ nú ayé rẹ, ẹsẹ̀ 13, ẹni tí ó bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó jẹ́wọ́ tí ó sì kọ̀ ọ́ sílẹ̀ yóò rí àánú gbà, yóò rí oore ọ̀fẹ́ gbà, yóò rí ìdáríjì gbà. Nígbà tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, tó bá kọ̀ ọ́ sílẹ̀, ó rí àánú gbà, ó rí oore ọ̀fẹ́ gbà. Jésù ti kó o lọ ná. Jésù ti ṣètùtù fún wa ná. Ó ti tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ ní Calvary. Ó ti kó ẹ̀ṣẹ̀ wa lọ. Ọlọ́run ti kó gbogbo ẹ̀ṣẹ̀ wa lé lórí, ṣùgbọ́n ìwọ pẹ̀lú o gbọ́dọ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ̀ ọ́ sílẹ̀. O ní láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ̀ ọ́ sílẹ̀. Kí ni ìgbésẹ̀ kejì? Róòmù orí 10 ẹsẹ̀ 9. Róòmù orí 10 ẹsẹ̀ 9. Bó o bá fẹ́ ṣe àmúlò ìrúbọ tí ọ̀dọ́ àgùntàn náà ṣe fún wa, ìrúbọ tí Jésù Kristi ṣe fún wa, Róòmù orí 10 ẹsẹ̀ 9, pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Bó o bá fẹnu rẹ jẹ́wọ́, bó o bá fẹnu rẹ jẹ́wọ́ tó pe Jésù lólúwa, tí ìwọ sì gbàgbọ́ lọ́kàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ọkàn la fi gbàgbọ́ sí òdodo, ẹnu la fi jẹ́wọ́ sí ìgbàlà. Ojúṣe rẹ nìyí. Bó o ṣe lè ṣe àmúlò ọ̀dọ́ àgùntàn tó ti tá a fi rúbọ fún wa nìyẹn. Bó o ṣe lè ṣe àmúlò ìrúbọ ọ̀dọ́ àgùntàn náà ni pé ẹni tó bá gbọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kò ní ṣe rere, ṣùgbọ́n tó bá jẹ́wọ́ tó bá sì kọ̀ sílẹ̀ yóò rí àánú gbà. Pé bí ìwọ bá lè fẹnu rẹ jẹ́wọ́ Jésù lólúwa, tó o sì gbàgbọ́ lọ́kàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ìkẹta, Róòmù orí 3, ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 25, 25. Ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, láti fi òdodo rẹ̀ hàn nítorí ìdáríjì ẹ̀ṣẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run, pé láti fi òdodo rẹ̀ hàn ní ìgbà ìsinsìnyí kí ó lè jẹ́ olódodo àti olùdárí ẹni tí ó gba Jésù gbọ́. Wàá fi gbogbo ọkàn rẹ gba Jésù gbọ́. Wàá gbẹ́kẹ̀lé ètùtù ẹ̀jẹ̀ tó ṣe fún ẹ, tó ṣe fún gbogbo wa ní Calvary. Ní kété tó o bá gbàgbọ́ bẹ́ẹ̀, ìgbàlà dé, ó ti ṣe àmúlò ìrúbọ ọ̀dọ́ àgùntàn náà nìyẹn. Kí wá ní iṣẹ́ ìyanu tí ó tẹ̀lé? Kí ni iṣẹ́ ìyanu tí ó tẹ̀lé ìgbọràn ìgbàgbọ́ rẹ? Torí ìgbọràn ìgbàgbọ́ ó máa ń múṣẹ́ ìyanu wá. Kí ni iṣẹ́ ìyanu tó máa tẹ̀lé? Iṣẹ́ ìyanu tí ń tẹ̀lé ìgbọràn ìgbàgbọ́. A ó padà sí Àìsáyà yẹn, orí 53. Wàá rí iṣẹ́ ìyanu tí ó ṣẹlẹ̀ sí ẹ ní kété tó o bá gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí, tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tó kọ̀ ọ́ sílẹ̀, tó ronúpìwàdà, tó gba Jésù lólúwa àtùgbàlà rẹ, tó ní ìgbàgbọ́ sí ètùtù ẹ̀jẹ̀ Jésù. Kí ni iṣẹ́ ìyanu tí ó ṣẹlẹ̀ sí ẹ? Wò ó nínú Àìsáyà orí 53 ẹsẹ̀ 1. Ta ni ó ti gba ìhín wa gbọ́? Ta ni a ó sì fi apá Olúwa hàn fún? Ní kété tó bá gbàgbọ́, Ọlọ́run ó fi agbára rẹ̀ hàn nípa rẹ. Olódùmarè ó fi ipá rẹ̀ hàn nípa rẹ. Agbára tó fi dá ayé àti ọ̀run, agbára tó fi dá òrùn àti òṣùpá, agbára tó fi pàṣẹ fún ilẹ̀ kó yọ lórí omi, Tí ilẹ̀ sì dúró lórí omi. Agbára tó fi pàṣẹ fún gbogbo ẹranko tí wọ́n jáde látinú ilẹ̀ wá. Agbára tó fi pàṣẹ fún igi, gbogbo igi eléso tó jáde látinú ilẹ̀ wá. Agbára tí Olódùmarè fi pàṣẹ pé gbogbo ewébẹ̀ tí à ń jẹ kó jáde wá, wọ́n sì jáde wá. Agbára tó fi gbé òṣùpá sórí òfurufú. Agbára tó fi gbé òrùn sórí òfurufú. Agbára tó fi gbá gbogbo ìràwọ̀ tó kó wọn sórí òfurufú tí wọn ò sì jábọ́ títí dàkókò yìí. Agbára Olúwa yóò wá fi hàn nú ayé rẹ. Agbára tó fi ṣẹ̀dá ayé àti ọ̀run. Agbára tó fi dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Ọlọ́run máa ń fi agbára rẹ̀ hàn nípa ìgbàgbọ́. Ní kété tó o bá gbàgbọ́, agbára Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí farahàn nú ayé rẹ. Ó ní ta ló ti gba ìròyìn wa gbọ́? Ta la sì fi apá Olúwa hàn fún? Apá Olúwa yẹn ó túmọ̀ sí agbára Olúwa. Agbára Olúwa ni apá Olúwa. Ṣùgbọ́n ìgbàgbọ́ rẹ ó máa jẹ́ kó gba iṣẹ́ ìyanu. Iṣẹ́ ìyanu wo ló wàá gbà? Wò ó ní ẹsẹ̀ kẹrin. Lóòótọ́, ó ti rí ìbànújẹ́ mi. Ó ti rí ìbànújẹ́ rẹ. Gbogbo tó ń bà ọ́ nínú jẹ́, ó ti rù ú lọ. Ó ti gbé ìkannú rẹ lọ. Ó ti kó àìsàn rẹ lọ. Kì í ṣe pé yóò ṣẹ̀ṣẹ̀ kó lọ. Ìgbàgbọ́ ló fi gbà á. Ṣùgbọ́n àwa kà sí bí ẹni tí a nà, tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a pọ́n lójú. Ṣùgbọ́n a sálé ọgbẹ́ nítorí ìrékọjá wa, apálẹ̀ ara nítorí àìṣedédé wa. Ìnà àlàáfíà rẹ, ìnà àlàáfíà mi ó wà lára Kristi. Nípa ìnà Kristi, a ti mú wa lára dá. Ìgbàgbọ́ rẹ ni ó jẹ́ kó gba nǹkan wọ̀nyí. Ìgbàgbọ́ ni ó jẹ́ kọ́lọ́run kó jẹ́ kó farahàn nú ayé rẹ. Gbà tó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ pé ntọ́lọ́run sọ bẹ́ẹ̀ lórí, ó ṣiyèméjì ntọ́lọ́run sọ. Ó gbà pé Ọlọ́run jẹ́ Ọlọ́run alààyè. Ó gbà pé Ọlọ́run jẹ́ Ọlọ́run alágbára. Ohun gbogbo tó bá ti sọ òtítọ́ ni, kò sírọ́ nínú ẹ̀. Mọ̀ wípé, ṣe àkíyèsí wípé ọjọ́ kan náà lórí igi àgbélébùú, níbì kan náà ní Calvary, ní Calvary, Kristi tá a kàn mọ́ igi àgbélébùú, ọjọ́ yẹn kan náà, ní ọjọ́ tá a kàn mọ́ igi àgbélébùú, ọjọ́ yẹn ló kó ìkáàánú wa lọ. Ọjọ́ yẹn ló kó gbogbo àìsàn wa lọ. Ọjọ́ yẹn ló kó gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ. Ọjọ́ yẹn ló ṣètò fún gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé. Lọ́jọ́ yẹn kan náà ni, kì í sọjọ́ míì. Nítorí náà, gba èyí gbọ́, fi ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ yìí. A ó sì fi agbára Ọlọ́run hàn nínú ayé rẹ. Agbára Ọlọ́run yóò farahàn nínú ọkàn rẹ. Ipá ẹ̀ṣẹ̀ ó bọ́ kúrò lọ́kàn rẹ. Ẹ̀ṣẹ̀ tó rò pé lágbára jù ẹ́ lọ, ipá rẹ̀ á sì já. Ìdè ẹ̀ṣẹ̀ á já. Ìdè àìsàn á já. Ìdè èṣù á já nínú ayé rẹ. Gbogbo ìpọ́njú èṣù, gbogbo ìpọ́njú Sátánì á di àwátì. Iṣẹ́ ìyanu tó máa gbà nìyẹn. Ó gba ìdáláre, ó gba ìgbàlà, ó gba ìwòsàn, ó gbàtúsílẹ̀, ó ní ìdáríjì, ó ní ìdáláre, ó ní ìdánilójú pé lónìí bí ikú bá dé, mò ń lọ sọ́run nìyẹn. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, bí Jésù bá dé lónìí, àjọ ń lọ ni, wàá ní ìdánilójú. Àwọn iṣẹ́ ìyanu tí ó ṣẹlẹ̀ nú ayé rẹ nìyí tó bá gbàgbọ́. Gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, Ọlọ́run ju ènìyàn lọ. Gbogbo àsọtẹ́lẹ̀ ló ti ṣẹ. Ó ń sọ fún wa pé ní tòótọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run yìí. Gba ìwé mímọ́ gbọ́. Gba ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ yìí gbọ́. Iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀ nú ayé rẹ. Tó o bá ti fi gbàgbọ́ sójú ṣe, iṣẹ́ ìyanu yóò tẹ̀lé ìgbọràn ìgbàgbọ́ rẹ. Iṣẹ́ ìyanu yóò tẹ̀lé ìgbọràn ìgbàgbọ́ rẹ. Ìwọ ṣáà gbàgbọ́. Kò sí tí Ọlọ́run kò lè ṣe fún ẹ nípa ìgbàgbọ́. Ohun gbogbo ní ṣíṣe fún ẹni tó gbàgbọ́. Ohun gbogbo ní ṣíṣe fún ẹni tó gbàgbọ́. Sọ fún Ọlọ́run pé mo gbàgbọ́. Jẹ́wọ́ pé Olúwa, mo gbàgbọ́. Ìwọ náà fẹ́nu rẹ sọ̀rọ̀ pé mo gbàgbọ́. Mo gba ọ̀rọ̀ rẹ gbọ́. Mo gba ẹ̀rí rẹ gbọ́. Ẹ̀rí tí Ọlọ́run jẹ́ ní ti ọmọ rẹ̀, mo gbà á gbọ́. Ohun tí Jésù ṣe fún mi, mo gbà á gbọ́. Ikú Jésù fún mi lórí igi àgbélébù, mo gbà á gbọ́. Ètùtù rẹ̀ fún mi lórí igi àgbélébù, mo gbà á gbọ́. Tó o bá lè fẹnu rẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀, tó o sì jẹ́wọ́ ìgbàgbọ́ rẹ bẹ́ẹ̀, iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀ nú ayé rẹ.
Fún ẹ̀yin tí ẹ bá gbàgbọ́ bẹ́ẹ̀, fún ẹ̀yin tí ẹ bá gbàgbọ́ tí ẹ sì fẹ́ gbaṣẹ́ ìyanu lóòórọ̀ yìí, ẹ tẹrí yín bẹ́ẹ̀, jẹ́ ká gbàdúrà. Ìwọ wá sọ fún Ọlọ́run pé Ọlọ́run, mo gbàgbọ́, mo gba ìrere yìí gbọ́, mo gba ẹ̀rí tó jẹ́ fún mi nísinsìnyí gbọ́. Fi agbára rẹ hàn nínú ayé mi, fi hàn lórí ọkàn mi, fi agbára rẹ hàn lórí ayé mi, fi agbára rẹ hàn lórí àgọ́ ara mi, fi agbára rẹ hàn lórí ẹbí mi, fi ipá rẹ hàn lórí ayé mi. Ṣe iṣẹ́ ìyanu nínú ọkàn mi, ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi, fi agbára fún mi, sọ mí dòmìnira pátápátá. Fi agbára rẹ hàn, agbára tó ń sọ wá dòmìnira, fi hàn nínú ọkàn mi, sọ mí dòmìnira, gbà mí là lórúkọ Jésù. Gbàdúrà pẹ̀lú ẹnu rẹ. Ní kété tó o bá sọ bẹ́ẹ̀, iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀, iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀. Iṣẹ́ ìyanu ń tẹ̀lé ìgbọràn ìgbàgbọ́. Tó o bá fi ohun tó o gbọ́ sójúṣe nísinsìnyí, iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀ nú ayé rẹ. Tó o bá gbàdúrà bẹ́ẹ̀, iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀ nú ayé rẹ. Mo sì gbàgbọ́ pé ohun tí Jésù ti ṣe, ó ti ṣe é ná. Iṣẹ́ tí Jésù ti ṣe, ó ti ṣe é ná. Ọ̀pọ̀lọpọ̀ sì ti jẹ àǹfààní rẹ̀. Ọlọ́run fẹ́ kí wọn náà wà láàrin àti ó jẹ àǹfààní wọ̀nyí. Ló ṣe ń gbọ́ ọ̀rọ̀ ìgbàgbọ́ yìí. Gbàgbọ́ lónìí, yóò sì rí bẹ́ẹ̀ fún ẹ lórúkọ Jésù. Ẹ tẹríba, ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́rọ̀ torí pé ó fẹ́ràn wa tó bẹ́ẹ̀, ó ṣeṣẹ́ ìyanu fún wa gẹ́gẹ́ bó ṣe fẹ́ràn Ísírẹ́lì, pé ní ọdọọdún tí Árónì máa ń ru ẹbọ tó máa ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn lé lórí, kò ní pé nìkan fẹ́ ń jẹ́wọ́ mọ́. Ṣùgbọ́n nísinsìnyí, nítorí pé ẹranko la pa nígbà náà, ṣùgbọ́n Jésù ọmọ Ọlọ́run alààyè ń ló fara rẹ̀ rúbọ fún wa. A ń láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, a ń láti gbàdúrà. Árónì ló ṣe yẹn fún ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n àwọn olórí torí ló gbọ́dọ̀ jẹ́wọ́ nísinsìnyí. Olúwa, báwọn ìrẹsẹ̀ ń jẹ́wọ́ tí wọ́n sì ń kọ̀ ọ́ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, Olúwa dáríjì wọ́n, kó o sì dá wọn láre, kó o sì fún wọn ní ìdánilójú wípé ní tòótọ́ o ti gbà wọ́n là. A gbàdúrà Olúwa pé ohun tí Jésù kó lọ, àìsàn orí fífọ́, orí túlù, bèlíbèlí, jẹjẹrẹ, ìpakè, ìpakè, gbogbo jẹjẹrẹ, gbogbo ọ̀ṣà, gbogbo àìsàn ètò wà lára wọn, Jésù ti kó lọ. Ǹjẹ́ nísinsìnyí mo pàṣẹ pé nípa iná Kristi, ẹ gba ìmúláradá. Nípa pé a ti na Jésù lẹ́gba 39, ẹ gba ìwòsàn. Ó ti kó o lọ, kì í ṣe pọ́sẹ̀ fẹ́ kó lọ, ó ti kó o lọ. Ǹjẹ́ lónìí tí ẹ̀ ń gbàgbọ́, ìmúṣẹ ọ̀rọ̀ yìí kó wá sí ìmúṣẹ nú ayé yín. Lónìí tí ẹ̀ ń gbàgbọ́, ìmúṣẹ ìwòsàn, ìmúṣẹ ìgbàlà, ìmúṣẹ iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀ nú ayé yín lórúkọ Jésù. Bàbá, fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nú ayé wọn. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà sí àmín, àmín,